Al-Quran, ẹ̀yin náà put it to test to confirm that it's actually the book of the Almighty Allah. Bàbá ti wá ọ̀rọ̀ tó bá wà ń bẹ, tó bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Nínú àwọn ọ̀rọ̀ tó Ọlọ́run sọ kalẹ̀ tí ò sínú ìwé mi tí má sábà sọ, òun náà tó wà ní Suratul Qiyamah, tó mọ̀ sọ, tó sọ fún wa yí pé nígbà tí a bá ń rọkọ̀ tẹ́ ẹ rò pé bóyá Ọlọ́run ò ní pa yín kó tó gbé yín dìde, ṣé báwa la dá yín títí to the tips of your fingers, the tips of your fingers. They just look alike, but they are different in nature. Ẹni tó sì ní tip of this finger, gbogbo yìí, this biometric, ẹni tí Ọlọ́run dá fún tó ní, tó bá ti jáde láyé, Ọlọ́run ò tó ní dẹ́lómi tó ní rẹ̀ mọ́ láyé láyé hatta yawmal Qiyamah. And when you look at it, it looks alike, it looks alike, but the picture are different in nature. Àgbáńlá ayé ni àwọn tí wọ́n population wọn 1 billion, 3 billion. In the world we have about 10 billion or thereabout. Tí ẹ bá gbé gbogbo 10 billion, tí ẹ bá gbé the finger, your own finger will single you out. Even if your name is one, two different names, the more you are using the same finger, it will come out that you have different names with same fingers. Ìyẹn nìkan ó tó fún wa láti sọ pé ọ̀rọ̀ Alukuran tó lọ́n sọ fún wa yìí, Ọlọ́run náà tóbi, ọba tó tóbi yìí, àfi ká gbé tóbi. Lẹ́yìn tó sọ pé Allahu Akbar, Ọlọ́run wa ní ó fẹ́ ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ ọjọ́ Al-Qadr. Inna anzalnahu fi laylatin mubaraka. We sent this Quran down on a blessed night. Àwa la sọ Al-Quran yìí kalẹ̀ ní òru abiyì fún ẹrú wa Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Inna kunna munzirin. Anabi Muhammad sallam, we sent him as a warner to the whole world. A ní kó wá máa kọ́ yín ni, kó wá máa ṣèkìlọ̀ fún yín ni, kó fi wọ̀nyí, these are the do's of the Almighty Allah, these are the don'ts of the Almighty Allah. We don't mix it up. Fiha yufraqu kullu amrin hakim. Wọ́n wá ní òru ọjọ́ tó lọ́n sọ Al-Qur'ani kalẹ̀, lọ́lọ́run tó padà sọ fún wa nínú Suratul Qadr pé inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma Laylatul Qadr Laylatul qadr khayrun min alfi shahr tanazzalul malaikatu warruhu fiha bi'izni rabbihim min kulli amr salamun hiya hatta matla'il fajr. Suratul Qadr ló wá ṣàlàyé fún wa that night gángan. Gbà tí Suratul lọ́wọ́ sọ wọn ní Suratul Dukhan, Ọlọ́run ní fiha yufraqu kullu amrin hakim. Ọjọ́ ta wí yìí, ọjọ́ ta wí yìí ni Ọlọ́run máa parí gbogbo ètò ọmọ ànábì Ádámọ̀ for the whole year. Àwọn tó máa bí sáyé, ọjọ́ yìí ni. Àwọn tó máa kúrò láyé, ọjọ́ yìí ni. Àwọn tó máa ṣoríire, ọjọ́ yìí ni. Àwọn tó máa ṣe kejì náà, ọjọ́ yìí ni. Ní òru Laylatul Qadr yẹn, wọ́n fi sọ pé Laylatul Qadr khayrun min alfi shahr. Ìbádà tó bá ṣe ní òru Laylatul Qadr, ó lóore, ó sì tẹ̀wọ̀n ju ìbádà, ó dàbí ìbádà tẹ́ ṣe fún 1,000 oṣù ní 1,000 months, which is equivalent to 83 years and 4 months. Rahmatan min rabbik. Nínú àwọn nǹkan tí Ọlọ́run yóò máa ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run ní amran min indina, àwọn àṣẹ kan ń bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run táwọn màlẹ́kà máa gbé kalẹ̀. Òun náà ni àwọn tá ti sọ kalẹ̀ yìí nípa ọgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀. Kí ẹ máa wá bẹ Ọlọ́run tó bá ti ń da, bẹ Ọlọ́run pé kó má bàjẹ́. Kó bá ti da, bẹ Ọlọ́run kó jẹ́ kó sọ pé Ọlọ́run jẹ́ kó da. Abẹ́ Ọlọ́run Nàìjíríà, kọ́lọ́run jẹ́ ó da fún wa, kọ́lọ́run jẹ́ ó da fún wa Nàìjíríà, kọ́lọ́run bá wa tún lò wá ṣe. Inna kunna mursalin. Innahu huwa samiul alim. Ọlọ́run bá náà ni ọba olùgbọ́, ọba onímọ̀ sí Ọlọ́run. Ọlọ́run wo ni? Rabbi samawati wal ard. Ọba tó yẹ pé wo ni ìkápá sọ́mà àtilẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ ọbẹ̀ yìí náà mọ̀ ànìkan tí ń bẹ láàrin sọ́mà àtilẹ̀, ìkápá Ọlọ́run ló wà ó. In kuntum muqinin, tó bá jẹ́ pé ẹ bá gbà tó jẹ́ ẹni tí ó ní ìgbàgbọ́ sọ́lọ́run. Kí sì ni Ramadan wa kọ́ wa? Ó ní kẹ́lẹ̀ jẹ́ ẹni tí máa ṣe kí ni la'allakum tattaqun. Láti first 10 days, second 10 days, Ó yẹ ká ti jẹ́ ẹni tí máa jẹ́ olùbẹ̀rù Ọlọ́run báyìí. Ọwọ́ ìgbẹ̀yìn tó wá pè àmọ́ wá bẹ̀ lọ́hùn. La ilaha illahu. Ọlọ́run tó wá yin rẹ̀ nísàlẹ̀ nígbà tá à ń dé ọwọ́ sàlẹ̀ níbi Suratul Dukhan. Ọlọ́run la ilaha illahu. There is no deity except Allah. Kò sí ọba kankan níwájú, lẹ́yìn, lọ́tún, lósì, lókè àti ìsàlẹ̀, Allah, àyàfi Allah. Látara eléyìí, Ramadan ni ó ti dé, ó ti ń padà lọ díẹ̀díẹ̀. If you have not been doing it well, this is the time for you to start doing this right, because nobody knows what is going to happen between now and next year, inshallah. We are only hoping for the Almighty to preserve our life, to strengthen us, so that we be able to meet the next Ramadan. Is it compulsory for the Almighty Allah to do that? No, it's not compulsory. And it's not our right. It's not by our right that we are going to live to see the next Ramadan. No. It is only privilege. Àwọn tá a ṣẹ́kù, àánú la rí gbà lọ́dọ̀ Ọlọ́run tó fi iṣẹ́ wa kù. Màmá wa kan ló ṣàjáde láàrin lánàá tí a lọ sí ilé nísìn. She died yesterday and we buried her today. Àwọn náà ń ṣàdúrà pé kọ́lọ́n jẹ́ káwọn gbọ́nú Ramadan, káwọn jáde nu Ramadan, kí ọdún mi kò bá wọn láyé. But look at what has happened to her between yesterday and today. Àwọn míì ń kú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn táwọn aṣẹ́kù, àfi ká bẹ lọ́hùn. Àwọn abẹ lọ́hùn kọ́lọ́hùn kó fún alẹ́ mi gbọ́n tàlàáfíà ara. But privilege ló tó bá ṣẹ́kọ̀ kù, privilege ni o, kò ń ṣe right wa o. Bákan náà, láàrin ìṣẹ́jú kan lẹ́ nígbà tó bá parí àwẹ̀ Ramadan, síta Shawwal, àwẹ̀ 6 tó máa ń gbà lẹ́yìn Ramadan, ẹ ká gbìyànjú ká gbà nínú oṣù Shawwal, tó pé òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad sallam ó lẹ́yìn tó bá gbà á, ó dà gẹ́gẹ́ bí ẹni tó gbàwẹ̀ Ramadan summa atbi'uhu bí sita Shawwal, ó wá fi àwẹ̀ 6 yẹn tí ń jẹ́ síta Shawwal, ó fi tẹ̀lé. Wọ́n ní ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó gba àwẹ̀ fódìndí ọdún kan ni. Ìlú ládàá máa fún tọ́lọ̀ máa fẹ́ nìyẹn ládàá tó gbàwẹ̀ odindi ọdún kan ni. Ìyẹn ló fi jẹ́ pé ó da ká gbà. Bákan náà, tí a bá ti ń rí pé Ramadan ti ń kẹsẹ̀ ńlẹ̀ tó bí ọjọ́ kan, zakatul fitri táǹpé ní jaka, ẹ jẹ́ ká try ká gbìyànjú ká ṣe oore, ká ṣàánú fáwọn tí wọ́n rí. Ọlọ́run ti gbé palliative wá sínú Islam tipẹ́tipẹ́. It is not now that people will start telling us of palliative. No, ó ti wà tipẹ́. The only thing is that we don't appreciate what Allah has given to us in our deen. It's been there since inception. It's part of the five pillars of Islam. As zakat, nínú zakat àti sadaka, mbẹ̀rẹ̀ ti sadaka tó fitri or zakat tó fitri. Kí ni nǹkan tó ní ká ṣe ń bẹ̀? Àwọn nǹkan tí èèyàn ń jẹ, foodstuff táwọn èèyàn ń jẹ, give it to them. Gbà tó pẹ́, àwọn ènìyàn tọ́ba débi tẹ́ pé àrí nǹkan tí àwọn èèyàn ń jẹ dáadáa ńkọ́, can we monetize it? Àwọn onímọ̀ wọ́n jókòó àná sì wọ́n ṣe fátó àyẹ̀yẹ. Even wọ́n tún sọ wípé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà ayé ànábì Muhammad sallam, pé wọ́n lè lo owó àbí tí wọ́n ń lò ní àdúgbò. Yóò lè ṣe ni pé wọ́n máa wo iye tí múdù yẹn cost, iye múdù mẹ́rin mẹ́rin tẹ́nì kankan, iye tó bá cost, àwọn monetize ẹ̀, wọ́n á fún àwọn ènìyàn ní owó pé kọ́fì ra nǹkan tí wọ́n máa fi pé ọjọ́ ọdún, ọjọ́ ìdùnnú yẹ kó jẹ́. Tí wọ́n bá ń jẹun nílẹ̀, when you are eating in your house, we have some people that cannot afford a square meal, not to talk of two or three square meal. These are the people we need to take care of. We need to take care of them. We need to give them palliative for them to be able to be amongst those people that be happy on the day of Eid al-Fitr, because ọjọ́ ọdún, ọjọ́ ìdùnnú ni, kò ń ṣe ọjọ́ ìbànújẹ́, ọjọ́ oríire ni, ọjọ́ ayọ̀ ló yẹ kó jẹ́ fún níkàkú wa. Ẹ mọ̀ yá mi nínú Islam, ẹ̀sìn Ọlọ́run dọ́wọ́ wa o, iṣẹ́ eré wa rí ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. We have started Ramadan 1, 2, 3, and we are on the 26th day of Ramadan. Abi, in the next 4 days, Ramadan is winding up. After Ramadan, what next? It has always been questioned from various quarters that when they say, well, after Ramadan, what next? What should be the next? The Almighty Allah said in the Holy Quran that, Bismillah ar-Rahman ar-Rahim, Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. I have not created men and jinn for nothing. But the purpose for creating them is nothing but to worship the Almighty Allah. Reason for our creation is nothing but to worship Allah. Whatever Allah has given to you, use it in worshiping the Almighty Allah. You have your various houses, use it to worship Allah. You have your wife, use them to worship Allah. Worship Allah through them. You have your children, show them the right way to worship the Almighty Allah. Tábà tí wàá pa Ramadan, Ramadan nìkan náà kọ́ ni end, òun náà kọ́ ni ultimate, ó kọ́ ni ìgbẹ̀yìn ẹ̀. Ramadan kọ́ wá. Ramadan, the month of Ramadan is just like a university that has come to teach us how we are going to relate with the Almighty Allah and with our fellow human being with the remaining 11 months. Ìtọ́ba kọ́nu Ramadan, ẹ jẹ́ á kọ́ dáadáa, ẹ jẹ́ á lò dáadáa. Ká live the month of Ramadan, even after the month of Ramadan. May the Almighty Allah accept everything we have been doing, all our offerings as an act of ibadah. May Allah continue to forgive us our sins. And the congregation, we are going to say this prayer together before we round up for the day, for the khutbah of the last Friday in the month of Ramadan. Today is the last Friday in the month of Ramadan, 1445. Now we say it together. Bismillahir Rahmanir Rahim. Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anna. Fa'fu anna waghfir lana warhamna. Anta maulana fansurna ala alqawmil kafirin. Lórúkọ gbogbo àjọmọ́ àti ìwà àsìkò táwa yìí, ẹ ká ṣe laqad ja'akum líìlàfi fún àwọn bàbá wa tí àtàwọn àgbàlagbà tó wà láàrin wa, nípa pàjùlọ àwọn bàbá wa Professor Adétòrò, ká ṣe laqad ja'akum líìlàfi fún wọn. Kọ́lọ́n wọlá àsìkò táwa yìí, kó túbọ̀ gbọ́ lọ́rẹ̀ mi wọn, àlàáfíà ara fún wọn, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, nínú iṣan ara. Wọ́n kú Ọlọ́run sẹ́mi lálẹ́ lómi ni a ní àmì lọ́mọ́síláṣí, but wọ́n ní no, I must go to the mosque. Ìlọ kírun, wọ́n wá kírun ni ẹ̀, àfi ká ṣàdúrà fún wọn. Ẹni fìtì ẹlẹ́ tó wá ṣe tọ́lọ́run, tá a sì rí pé ó wá ṣe ìmọ̀nà wàtí sábà, àfi ká bẹ Ọlọ́run kọ́lọ́run kó jọba àṣàyíkàn àlàáfíà fún wọn àtàwọn àgbààgbà bẹ́ẹ̀ tó ara ni wa. Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufun rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir Rahim. Li'ilafi Quraysh ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Màmá wa Fáṣọlá, Fátímọ̀ Fáṣọlá ta lọ sí nísìn, àná ni wọ́n kú, àti lọ sí wọn. Ọlọ́run wọlá oṣù tá a wà yìí, màmá náà bá wa ṣàlékún kẹ́ fún wọn. Àtàwọn tó ń kú lọ́wọ́lọ́wọ́ báyìí, àtàwọn tó tún máa kú, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Àtàwọn tí wọ́n ti lọ. Bismillah qul huwallah. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahadun, Allahu samad, lam yalid wa lam yulad. Ayyuhan nas, inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dzil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Barakallahu li wa lakum fil Qur'an. Amin. Subhana rabbik rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi.
I was so far from you, yet to me you were always so close. I wandered lost in the dark, My eyes to all the signs you put in my way.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
I want
سبحان ربك رب العزة عما